Yóò láàfin ní ìlọ ńlá lóyè láàfin ní ká máa fi tí ò dákọ̀ ọ̀yọ̀kan ó lè kọ́ ọmọlàkejì kó kàn ní sẹ́. Mo wí tómi lè ní oṣù ti gbọ́, mo wí tómi lè ṣẹ́ ti gbọ́. Ó lè wà dìbò dọ̀la ò kò dẹjọ́, ó lè wà dìbò dọ̀la kò dẹjọ́. Ká máa fi tí ò dákọ̀ ọ̀yọ̀kan ó lè kọ́ ọmọlàkejì kó kàn ní sẹ́. Mo wí tómi lè ní oṣù ti gbọ́, mo wí tómi lè ṣẹ́ ti gbọ́. Ó lè wà dìbò dọ̀la ò kò dẹjọ́, ó lè wà dìbò dọ̀la ò kò dẹjọ́. Ká máa fi tí ò dákọ̀ ọ̀yọ̀kan ó lè kọ́ ọmọlàkejì kó kàn ní sẹ́. Àtúnlọ aládàbà pa ò lọ́jọ́ kan tó ń sáré kú lọ nàgbọ́nàgbọ́n ó dé wájú.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́, ẹ kú dédé àkókò yìí. Èjò kàn wá gbogbo ohun tí a ti láǹfààní àti gbọ́nú ògidì ìròyìn láàárọ̀ yìí. Ṣó kàn wá ni ṣó tó ohun tí àájókòó àpérò ọ̀rọ̀ lé lórí ẹ bá ti ṣe wá mọ pàbíyàbẹ̀dùn ọ̀rọ̀ láàárọ̀ yìí pẹ̀lú àwọn òǹwòye tójú wọn àtẹnu wọn tó tó ọ̀rọ̀ gbogbo tí ń lọ́lẹ̀ yìí, tí wọ́n mọ ibi tí a ti ń bọ̀, tí wọ́n mọ ibi tá a dé dúró, tí a jọ mọ gbogbo, tí wọ́n mọ tinú tẹ̀dọ̀ gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ní tí ń lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tí wọ́n sì mọ mú lẹ́yọ kọ̀ọ̀kan èjì tí wọ́n mọ̀ pàbíyàbẹ̀dùn rẹ̀ fún wa. Wọ́n ti wà ń kalẹ̀ gẹ́gẹ́ bí ìṣe wọn láàárọ̀ yìí. Ẹ já bẹ̀rẹ̀ látòrí the smallest comrade in the house.
Smallest and most
Most troublesome.
Troublesome, most versatile, Most ní ẹ máa fún ní gbogbo most lọ́jọ́ ní kéfìlà.
most most versatile. most Ẹja gbé.
Gèlè yẹn Gèlè yẹn ló ń dá gbogbo wàhálà yẹn sílẹ̀.
Oh my God. Wow, fantastic. I love this.
Òfì yẹn Gèlè níkẹyìn ń dá gbogbo wàhálà lẹ̀.
Gèlè wo ló dá gbogbo?
Wàhálà wo ló dálẹ̀ o?
Ó ẹ dá ẹ wò ná, iyùn wà lọ́wọ́, iyùn wà lọ́rùn, lẹ̀kẹ̀ wẹ́wẹ́ ó wà lọ́rùn, ọdẹ tó gbé bọ́tù sójú.
Ẹ gbé bọ́tù sójú.
Gbogbo kìíní ẹ̀ ń dá iṣu lẹ̀ wẹ́. Orúkọ mi ni Comrade Fẹ́mi Babalọ́lá Ọbaàgùn. Mo kí gbogbo àwọn èèyàn wa pátápátá látòkè òkun dé Nàìjíríà àti gbogbo ibi tá à ń ti ń gbọ́ ìkànnì yìí. Adẹ́kọ̀ ti ọba Olúbàdàn tá a máa jẹ lónìí. Congratulations to Ìbàdàn people.
Tá a ti jẹ tá a máa fi jọ Adélé wọn lórí.
Fi adélé lórí.
Ok, ìyàtọ̀ wà láàrin
Wọ́n ti jẹ́ already.
ṣe.
Ok, a máa dé wọn ládé lẹ́ni, àwa máa dé wọn ládé lẹ́ni.
Ẹ̀yin èwo?
Mo ń ṣàlàyé ni.
Ẹ̀bẹ̀ ṣe bí ẹ ṣe wá ń kí wa yẹn, ẹ wà mọ́ ní ẹ̀yin ìlú kéréje ń kí ìlú ńlá o, kú oríire òní o.
Sọmọlú mi sọ débẹ̀ rí.
Tó mọ̀ sí Kábíyèsí o, tó bá ti ń sọ̀rọ̀ kábíyèsí o, o kàn ní máa sọ̀rọ̀ sẹ́pọ́nà sẹ́pọ́nà.
Ah, ah. Rárá.
Èmi á máa sọ pé
Ẹ bẹ̀ ní kábíyèsí o.
Kábíyèsí o, Olúbàdàn tilẹ̀ Ìbàdàn là ń sọ.
Kábíyèsí o.
Olúbàdàn Kábíyèsí.
Tilẹ̀ Ìbàdàn, ó mọ̀ tí mo ilẹ̀ wọn lè ní ọlọ́bàgùn ti ilẹ̀ Ìbàdàn.
Tí a máa ń sọ, ẹ̀yin kọ́ lẹ̀ sọ náà sọ lọ́dọ̀ wa náà.
Mélòó ni ilẹ̀?
Ilẹ̀ mélòó?
Ẹ̀ẹ́dì kírun ọmọ Olúbàdàn tó
Ṣé ẹ mọ iye villages tó wà lọ́bàgùn? Mi ṣe ẹ mọ iye villages tó wà lọ ìyẹn nínú number two.
Ìlú gangan kò tákò bọ̀.
Àbí?
Ìlú gangan kò tákò bọ̀.
Ẹ̀yin kọ́ lẹ̀ sọ bá a ṣe sọ
Ìlú gangan kò tákò bọ̀. Mọ́ fi kábíyèsí o ti sọ̀rọ̀.
Ok, kábíyèsí Olúbàdàn.
Olúbàdàn kọ́ ló sọ ní kábíyèsí o, kábíyèsí o.
Kábíyèsí Olúbàdàn tí.
Alárìífín.
Náà ló jẹ́ wọ sáàtì.
Alárìífín àtúnṣe kí lónìí ó tún wọ sáàtì wà bí.
No, kí lẹ
Ẹ̀yin akọ́dà ìdá.
Akọ́dà mi àpò ìtàbí.
Ẹgbẹ́ ẹ bọ́ọ̀lù bọ̀bọ̀ ìbọ̀tà.
No, you see, afẹ́kẹ́ mọ̀ yìí pé àṣà wa náà tó bá ṣe.
Ẹ kí mọ kí ni. Àṣà wa ni tá ẹ ṣe.
Ní ká ṣe bá wọ sáàtì.
Àti welcome democracy.
Ní ká wọ sáàtì.
Àdá.
Ẹ ṣàjọyọ̀ lónìí, ó lè láàfin kan jì wọlé.
Níbo?
Ẹ̀mí nẹ̀ pẹ̀lú bí mo ṣe wà yìí.
Ah, ah. Ah,
Ah, kí ló dé?
Kódà ẹ lè dẹ́kùlé ààfin pẹ̀lú tẹ̀ wọ̀ yìí.
Irọ́ tí n bá ríru lẹ̀kẹ̀ ọ̀run níkẹ́ tí mi náà gbé sí.
Ó dá ó ti bá nǹkan jẹ́, ó pè lẹ́kẹ̀ẹ́ orí sẹ́ẹ̀tì.
Lórí sá.
Ókè kó lọ.
Ẹ wò ó.
Ilẹ̀ Haúsá bọ́ ti dàgbà.
Ìlú kéréje.
Irọ́.
Ilẹ̀ Haúsá ló ti dàgbà.
Irọ́, Fúlàní ló kọ́ mi.
Ẹ jẹ́ kí a lọ sí ọ̀dọ̀ the Honourable Speaker of the House People's Parliament, Comrade Pastor Ṣẹ́gun Ògúngbàyí. Ẹ káàárọ̀ sà.
Ẹni tá a bá nílẹ̀ àgbélárugẹ o, nání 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 o, ẹ bá ní bó ní tọba ti jẹ́, pàápàá tó jẹ́ Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn, ẹ á ló wo ẹ tán bá ní owó tẹ̀rù ohun tó fẹ́ lò ló mú dání o. Tó bá ń gbọ́ yìí, Ìbàdàn ìlú orí òkè.
Ìlú Olúwa.
Ìbùkún Ṣé a ní bẹ̀ ni?
Ẹja fi sí, ẹja Ẹja kọ fi sí láàárọ̀.
Atọ́kùn sí àfi sí. Ẹja fi sí ká tó ṣe ẹ̀ka.
Ìlú orí òkè, ìlú ìbùkún Olúwa, Olúwa ṣe ọ́ ní ìbùkún. Fún onílé àtàlejò. Ẹ ó yóò sí ìgbèrí ògo Ọlọ́run wa lọ́run, ìbùkún tí ọba gidi. Wá pẹ̀lú rẹ̀ wọ Ìbàdàn.
Ìlú Ìbàdàn tó
Olùkọ́ ọmọlàkejì kọ̀ọ̀kan ní sẹ́.
Wow.
Ẹ mọ́ fi pé nìkan lẹ ní anthem o, àwa náà l'anthem o.
Ẹ jẹ́ wọ́n kọrin. Ẹ jẹ́ wọ́n anthem ọba àgọ́.
Oya, oya, oya.
Ìsàlẹ̀ alanthem o.
Ẹ kọ́ńtẹ̀mù yín.
Ẹ máa gbọ́ ìyẹn Ẹ máa gbọ́ ìyẹn nínú.
Kọ́ńtẹ̀mù yín. Ah, ah.
Then number two, ṣókàn wá là ń ṣe anthem pàtàkì.
Ẹjọ́ sọ yìí, ọ̀rọ̀ Ìbàdàn là ń sọ yìí.
Ṣé ọkàn àtijọ́ kan wá ni?
Ẹ Ṣé ọkàn wá?
Rédíò yìí Rédíò yìí gbogbo gbogbo àgbáyé lónìí.
Ṣé ọkàn wá? Ọ̀tẹ̀ ti bẹ̀rẹ̀.
Ọ̀tẹ̀ bẹ̀rẹ̀.
Gbogbo àgbáyé lónìí rédíò.
Ìbàdàn ló wà.
Ìbàdàn ló wà, ẹ̀sà ló wà.
Ló wà.
Ah, ah, ok, don't worry.
À ń jọba Ìbàdàn lónìí.
Iṣẹ́ pé àwọn ńlọ Ọ̀ṣun náà, ẹ má wọ̀rí, ńlọ Ọ̀ṣun náà.
Níbo?
Àwa náà ní anthem tiwa. A ní anthem tiwa.
Ẹ kọ́.
Ṣẹ́gun Ògúngbàyí ló kọ mi.
Èrò kò lè dùn bí eléyìí tẹ́ fi Kò lè dùn bí eléyìí tẹ́.
Kọ anthem yín.
Ẹ̀yin náà ti gbà pé kò lè dùn.
Irọ́, torí ẹ̀yin ti record ti yín. No, ẹ̀yin ti Ah, no, èmi ò.
Ẹ̀yin ò record ti yín. Wọ́n ti record tiwọn.
Ah, oh, tí Ìgbòho bá wà.
Wọ́n ti record tiwọn.
Mo send ẹ̀ sí Ìgbòho.
Ah, send kíni?
Mo send ẹ̀ sí.
Ẹ ti
Ẹ wo fóònù ibi tẹ̀ ti send ẹ̀ sí wọn, ẹ rí bẹ́ẹ̀.
Mo tó ti record.
Deleted.
Ṣé bó wà ń bí?
Deleted.
Sent message wà bí? Play ẹ̀ ní fóònù rẹ ká gbọ́.
Tí mo ti di tí mo ti ah, ok.
Oníkẹ́ ìlú yẹn ò
Sorry, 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 don't cry. Bó ṣe bí a ṣe bẹ̀rẹ̀ láàárọ̀ yìí, yóò mọ̀ wo àwọn ọmọ ìlú kéréje bíi tàwọn ọba àgùn báyìí, yóò dẹ̀ máa ṣe wọ́n bíi pé àbí káwọn wá láti Ìbàdàn, kí ló dé tán wà bí àwọn sí Ìbàdàn báyìí?
Àwọn tó wọ́n tiẹ̀ bí òun Ìbàdàn àbí wọn bí Ó rìn wá ní.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Wọ́n fẹsẹ̀ rìn wá ní. Wọ́n fẹsẹ̀ rìn wá ní, wọ́n fẹsẹ̀ rìn wá Ìbàdàn ni.
Ọba
Wọ́n fẹsẹ̀ rìn wá 90 kílẹ̀ lẹ́ẹ̀ fẹsẹ̀ rìn wá yẹn náà.
Nine ṣé tí mo kọ́kọ́ wà bí?
Tó wá tẹ̀dó.
No, irọ́, tí mo ti dé Ah, 1997 Ni mo ti dé, ó ti pẹ́ náà.
Tẹ́ẹ̀kan tiẹ̀ tẹ́ẹ̀kan tiẹ̀ wá Ìbàdàn. 97. Tẹ́ fẹsẹ̀ rìn wá Ìbàdàn.
Àlejò gómìnà nineteen ninety seven.
Oh my God. Ẹ lè ṣe kí ni?
Mo ń ṣàlàyé.
Ó lóun lè dìbò gómìnà.
Níbo?
No, mo ti lò 10 years, mo ti lò more than 10 years.
Kẹ́ ẹ lo 50 years.
No, constitutionally mo ti lò more than 10 years now.
Ẹni tó wà bí gan, wọ́n júwèé fún para kò
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ tó jẹ́ pé ibi náà bí sí tí wọ́n ibi náà bí
tó wọ́n júwèé lé Kogi ló ti wá. Èmi ò mọ tó sọ o.
Èmi mọ̀ láwọn.
Èmi ò mọ tó sọ o.
Wọ́n ní ègbé, wọ́n ní gbéra bàbá.
Olùkọ́ ọmọlàkejì kọ̀ọ̀kan ní sẹ́.
Bàbá ní kòkò wá o.
Àwọn lè sọ.
Bàbá ní kòkò.
Adéníkẹ́ wọn ibi inú ṣọlá ló kọ tèmi náà. Káàbọ̀ sórí ètò Ṣókànwá fún tààrọ̀ tòní. Ah, ẹ já lọ sí financial autonomy for local government. Ilé ẹjọ́ ti gbé ìdájọ́ kalẹ̀. Bó ṣe wá gbé ìdájọ́ kalẹ̀, Tinubu, Àtíkù, Ozekhome, ẹgbẹ́ NLC, ALGON, ẹgbẹ́ Labour, NULGE, gbogbo wọn yẹn wọ́n hail ìdájọ́ yẹn pé wow, nice one, bó ṣe dáa nìyẹn, bá a ṣe fẹ́ nìyẹn. Apex Court orders direct payment of allocation from federation account to the 774 local government area tá a ní ní orílẹ̀-èdè yìí. Ẹ̀yin gómìnà, ẹ gbọ́dọ̀ dá sí, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ sì gbọ́dọ̀ lọ́wọ́ nínú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú owó àwọn ìjọba àbílẹ̀ mọ́, a gbọ́dọ̀ gbọ́ mọ́. Ẹ̀yin gómìnà yìí, ẹ̀yin kọ́ lẹ́ẹ̀ mọ̀ dissolve àwọn local government, àwọn ìgbìmọ̀ alákòóso wọn. Ẹ wà mọ́ ní ẹ̀yàn kí á ti kà kan, ẹ̀yàn kìíní kan, a gbọ́dọ̀ gbọ́ mọ́. Gbogbo bí wọ́n ṣe mọ́ ṣàkóso, bí wọ́n ṣe mọ́ dìbò, bí wọ́n ṣe mọ́ ṣe, only officials elected will control resources of the people. Àwọn tí wọ́n bá yàn nìkan ni wọ́n mọ̀ ṣe gbámọ́jú rẹ̀. Ààrẹ náà sọ̀rọ̀ ńbẹ̀ pé pẹ̀lú ìdájọ́ yìí, àwọn tí wọ́n bá yàn sí, tó bá dìbò yàn, ni wọ́n mọ̀ ṣàkóso ìjọba àbílẹ̀. Kò ní sí pé àwọn kan wà mọ̀ fìdí ẹ wà mọ̀ jókòó níbẹ̀.
Local government fund tó wà lọ́wọ́ yín, ẹ dá padà fáwọn gómìnà yìí tàbí kẹ́ face legal action. SERAP ló sọ bẹ́ẹ̀ fáwọn gómìnà. 50% of Nigerian problems solved with this, Nọ́gẹ̀ ló sọ yìí. Ibori, granting financial autonomy to local government a setback on principles of federalism. Nítorí òun pè ní tiẹ̀ nù ẹ̀ka rẹ̀ káàbọ̀.
Látọ̀dọ̀ Borí màá ti mú. Kò sí ní ta expect kí Borí sọ ju nǹkan tó sọ pé it's against the principle of federalism. Ṣẹ́rí kò mí wípé torí pé èèyàn jẹ́ gómìnà tàbí èèyàn ti já láṣẹ rí ẹ̀wọ̀n àwọn lára ẹ̀wọ̀n máa sọ débi ẹ̀wọ̀n ara tó gbé wọn lẹ́wọ̀n náà pé owó wọn travel, wọn lọ sẹ̀wọ̀n lọ́ni o, ṣé ẹ wọ́n lọ sẹ̀wọ̀n ni o, wọ́n pẹ́ ṣe pé orí machine tí wọ́n láwọn fẹ́ ra machine ránṣọ àti ibẹ̀ wọ́n ti gbé wọn.
Ṣó yẹ káwọn irú àwọn yẹn bẹ́ẹ̀ tó yẹ pé wọ́n ti indict nípa kan kó jẹ kán tún mọ sọ̀rọ̀ káwọn sọ̀rọ̀ káwọn èèyàn máa gbọ́.
Ìlú sì yà mí lẹ́nu gbà tí mo Ìtí gbà tí mo rí i pé Ìbòrí ló sọ̀rọ̀, ó dàpọ̀ pé Ìbòrí ó yà mí. Mo kọ́ béèrè pé mo fẹ́ béèrè pé Ìbòrí wọn pé Ìbòrí kan náà.
Ó yẹ kán borí.
Ṣẹ́rí tá a bá wo history Ìbòrí tó sọ̀rọ̀ yìí, tá a bá wo history ẹ̀, yẹ pé òun àti Gani Fáwẹ́hìnmí ní problem gbà kan lórí pé ó ṣe fraud lọ sí Amẹ́ríkà nǹkan kan bẹ́ẹ̀.
Former governor of Delta State, Chief James Ibori.
Delta State. Wọ́n wà lára àwọn tó kó jọ Jonathan ní second time, wọ́n wà lára campaign manager rẹ̀. So ọ̀rọ̀ Borí kéèyàn kan gbèsègbè kan torí pé nǹkan tán sọ yẹn kò against the principle of federalism. In fact, táwọn èèyàn ń fẹ́ láti ẹjọ́ ẹ̀, everybody ń sọ ipò yẹ kó wà, ó ní ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí. To me, mi sọ pé mi sọ pé local government.
Bóyá Kọ́mi Fẹ́mi, bóyá ẹ̀yin lẹ̀ dẹ̀ understand the meaning federalism.
Bẹ́ẹ̀ dẹ̀ ni o, bóyá kí.
Bóyá kẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti kí ni federalism náà.
Tọ̀ ìjọba àpapọ̀, ìjọba tó ṣe pé ó ní àwọn ẹ̀ka wọ́n tó ṣe pé gbogbo àwọn ẹ̀ka yẹn, are you getting me, wọ́n jọ ń ṣe àṣepọ̀ pẹ̀lú ẹni tó wà lókè. Léè tó ṣe wípé ìwọ ò jù mí o, èmi ò jù ọ́ o, ọtí gẹ́tẹ̀ òun nìyẹn, that is it. Eléyìí tó dẹ̀ sọ yìí náà, three tiers náà ló máa ń wà, àmọ́ ní federal, àmọ́ ní state, adẹ̀tún ní local government.
Government.
So the third tier ní local government tó bá lè mú kókè kó dá dúró, táàrin dá dúró, kò sí ní tó affect ìsàlẹ̀ láti mọ́ dá dúró. And meanwhile, èmi believe wípé agbára ti padà sọ́dọ̀ aráàlú pẹ̀lú nǹkan tí wọ́n ṣe ní kọ́ọ̀tì báyìí, pẹ̀lú tẹ́ bá kíyèsí àwọn èèyàn gidi tí wọ́n ti sọ̀rọ̀ ń pa ẹ̀, Tinubu, Àtíkù, Ọ̀sẹ́kùmẹ́rì, gbogbo àwọn èèyàn tán alẹ́pẹ̀lẹ́ èèyàn gidi Nàìjíríà, ẹ rí i pé wọ́n ti sọ̀rọ̀ pé ẹ rí i pé ọ̀rọ̀ ẹnìkan ló yàtọ̀ nígbà tí ọ̀rọ̀ yẹn ó dẹ̀ tó yàtọ̀, ẹni tó ti ṣẹ̀wọ̀n nípa owó kíkó jẹ rí ni. So ìwọ̀nba la lè di mọ́rọ̀ wọn mọ́ lórí ọ̀rọ̀ ru nǹkan báyìí, torí pé nígbà tán gan wà ń gómìnà, ó fi hàn pé wọn kò séńjì jíṣẹ́ fáwọn local government. So ohun tó wá yìí, mo pàtẹ́wọ́ fún gbogbo ọmọ Nàìjíríà pé a kú oríire, a kú oríire nítorí pé ìjọba ẹsẹ̀ kúkú ó ti ní ìtumọ̀ báyìí. A kú oríire nítorí pé development tó máa dé ẹsẹ̀ kúkú báyìí. Then lórí ọ̀rọ̀ tó wò sówó, SERAP sọ pé àwọn owó tó wà lọ́wọ́ pé kán dá padà fún local government under dandan nìyẹn. Dandan in the sense that ẹni ṣe pé wọ́n ní ẹni tó bá ṣe wọ́n ka nínú story kan tí mo rí lánàá, even my state Ọ̀ṣun, ó wà lára àwọn tó máa lose allocation July tí wọn ò bá tètè yanjú ọ̀rọ̀ pé caretaker, because by law nsìn kò sọ̀rọ̀ caretaker mọ́. Bọ́ ibi tí mo ti fẹ́ rọ̀jọba òun látọ̀dọ̀ National Assembly pé kí National Assembly lọ yọ clause àwọn State Independent Electoral Commission kan yọ kó ń bẹ̀ so that INEC ó lè take over gẹ́gẹ́ bá a ṣe ní 1999. So kudos and success to all Nigerians. Victory yìí, Nigerians ló ní.
Ah. Ṣe rí, ìpèníjà gidi ni, ìdùnnú ni, ayọ̀ ni, ṣùgbọ́n ọ̀rọ̀ sùnùkùn ojú sùnùkùn ni a fi wò ó. Ohun tí gbogbo ènìyàn ti ń bẹ̀bẹ̀ fún kí ìjọba bá lè dé ẹsẹ̀ kùkú, ó ní nǹkan tí ó ṣẹlẹ̀ yìí. Ohun tí wọ́n rò pò tọ́ nígbà tá a sọ pé three tiers of government ní ìjọba tá à ń lò under the constitution, tí kan ò sì lè jàgàba lórí ìkan, ó ní nǹkan tí ó ṣẹlẹ̀ yìí. Ẹ jẹ́ kọ́kọ́ gbóṣùbà fún the federal government torí pé ìlérí tí wọ́n ṣe, wọ́n ti ń mú ṣẹ lọ díẹ̀díẹ̀. Ẹ rí i pé ìkọ̀ọ̀kan náà ń yọsẹ̀ lẹ́kù, ṣùgbọ́n ẹ jẹ́ ká pé kí ló dé tí ìjọba fi ní kí wọ́n gbé political and financial autonomy fún local government? Kí ló dé? Ṣé ó tọ́ àbí ó tọ́? Kí ni constitution sọ lórí ẹ̀? Constitution fi ìdí ẹ̀ múlẹ̀ and recognizing the three tiers of government ló recognize.
And within the constitution, òun náà ló ti fìdí ẹ̀ múlẹ̀ pé there is going to be an executive chairman in local government. Now, if you have executive chairman in local government, kí náà executive lé lórí when they are appendages, surrogates and stooges of the state government? Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ tí ń wò tí ohun tó ń ṣẹlẹ̀ yìí, sórí tí àwọn executive chairman bá ń dunnú, tán rò pé ń dunnú, wọ́n ti kó sọ́wọ́ aráàlú o. Aráàlú ò yẹ kó mọ̀ ní mọ̀ kígbe state government mọ́, gómìnà ní òṣèlè ẹ gògóńgò àwọn
ìjọba àbí àwọn alága ìjọba ìbílẹ̀ wọn.
ni Wọ́n máa fún o. Ó sì ti gbé agbára fún àwọn councillor náà báyìí nísìn láti lè di àyànmọ́ tiwọn náà mú fúnra wọn. Wọ́n ti sọ àwọn náà dá lágbára ní area ibi tí ó ń kálukú ti jẹ́ councillor, nítorí pé ní ìsìn chairman àtàwọn councillor wọn jọ mọ ìṣèjọba pọ̀. Councillor ó sì ní agbára láti lẹ́tọ̀ọ́ láti béèrè bí wọ́n ti náwó. Aráàlú ó lẹ́tọ̀ọ́ láti béèrè bí chairman bá ti ń ná owó tí wọ́n ń kó fún wọn, torí pé wọ́n mọ̀ gba owó òun directly. Ṣùgbọ́n àǹfààní ẹ̀ ni wípé ẹ rí páyé gbà kan tí local government function, àwọn project tí local government ṣe ní governor máa ń lọ ń ṣí. Project yẹn máa ń pọ̀ gan. Tó bá lọ local government lónìí, wọ́n lọ bá wọn commission. Tó bá lọ local government yẹn lọ́la, wọ́n lọ bá wọn commission. Ẹ ti rí i pé local government wà functioning. Wọ́n ní ẹ̀tọ́ láti ṣe títì, wọ́n ní ẹ̀tọ́ lórí ọjà, wọ́n ní ẹ̀tọ́ láti gba àwọn owó lórí àwọn nǹkan wọ̀nyí, wọ́n ní ẹ̀tọ́ lórí ọ̀rọ̀ primary school basic education. Àwọn ni wọ́n mọ̀ san owó wọn. Ibi tí mò ń bọ̀ tí mo fẹ́ ṣàlàyé nù, bóyá á lànà ń bẹ̀ àbá ní lànà.
Kẹ́ tó wá lọ bí bẹ́ẹ̀ wọn mò ń bẹ́ẹ̀ já dókè lọ.
Ó lè kọ́ ọmọlàkejì kókó ní sẹ́.
88.7 FM.
Babies are God's gifts to parents, and breast milk is God's gift to babies. It contains all the important nutrients and minerals your baby needs, including water, for the first 6 months. Give your baby breast milk only. Remember, breast milk only for the first 6 months. This message is from the ANRiN Project or your state Ministry of Health.
My country people, mama, papa and pikin, make una listen o. Cholera full town o, but make you no fear. Cholera na disease wey you fit prevent with better hygiene practice for your home. Just dey disinfect your floors, clothes and every corner for your yard with Hypo bleach. And no forget to dey clean your toilet with Hypo toilet cleaner. This way, you go protect your family and stop the spread of cholera.
Wow! Your baby is here! Congratulations! Do not waste time. Put your baby to breast within the first 1 hour of delivery to give that first yellowish milk colostrum. Colostrum has all the important nutrients your baby needs to start a healthy life. Colostrum also helps to protect your baby against diseases. Remember, put your baby to breast within the first 1 hour of delivery. This message is from the ANRiN Project or your state Ministry of Health.
Ó ti bára ọ̀tún, ó tún ti fagbára kágbára yé Adam Desire yé amárale kókókó.
Nature's Field Adams Desire.
Ó tún dé kókókó bí ọ̀tá, ìlọ́po ìlọ́po agbára.
Ní oògùn Nature's Field Adams Desire bá dé lọ́wọ́ yìí.
Wóró méjì méjì lẹ́ẹ̀ máa lò lójúmọ́ fún dídí ọ̀sẹ̀ 2 kẹ́lẹ́ irísẹ́ lẹ́kùnrẹ́rẹ́. Egbògi ìbílẹ̀ la fi ṣe, lílò rẹ̀ sì fi ni lọ́kàn balẹ̀. Ṣùgbọ́n ṣá o, ó ti lágbára ju ti tẹ́lẹ̀ lọ sà. Bó ti wá kún fún agbára, bẹ́ẹ̀ náà ni ìrísí rẹ̀ ti yàtọ̀. Ó ti wà káàkiri ilé ìtajà oògùn òyìnbó jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà.
Oògùn Nature's Field Adams Desire.
Orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n ti pò pọ̀ tí wọ́n gbé jáde. Iléeṣẹ́ Silken Limited, Nature's Field ló ń pè tó ń tà. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ lè pè sórí àwọn nọ́mbà yìí:
08071891904 tàbí 007509102 0. Oògùn Nature's Field Adams Desire.
Ló ń bá yàrá ní dìbò lọ́kọ pẹ̀lú ìtẹ́lọ́rùn tí ò láfiwé.
Tí n bá rántí ibi tó ti rí mi ẹ.
The Divine God International Church tún ti dé pẹ̀lú ìpàdé alágbára tí máa ń milẹ̀ tìtìtì tí a pè àkórí rẹ̀ ní àánú kejì, Second Mercy. Níbẹ̀ lógun ọjọ́ pípẹ́ ti ń ṣẹ́, ìtúsílẹ̀, ìdáǹdè, ìṣẹ́gun àti ìrànlọ́wọ́ ìgbéga látòkè wá. Ìwọ náà máa bọ̀ wá darapọ̀ mọ́ ogun lọ́gbọ̀ àwọn ènìyàn. Òpin sì máa dé bá gbogbo ẹ̀mí ìdálóláyé rẹ̀. Lára àwọn tí ó forin ṣiṣẹ́ ìránṣẹ́ tó fọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀ ní Lady Evangelist Dr. Bukola Akíndé Ṣẹ̀wẹ̀lẹ̀ Jésù, Lady Evangelist Fọlárìnwá Ọ̀làmídé, Kẹ́mi Gbé Sókè, Divine Choir àti ẹgbẹ́ òṣèré Gba Jésù. Àwọn ìránṣẹ́ Ọlọ́run, Pastor Ayọ̀ Ìlọrí, Pastor Délé Balógun, Pastor Timothy Adéyẹmí, Mrs Ebi Omofari. Olùgbàlejò àgbà ní bàbá wa Prophet Dr. E.O. Ebi Omofari JP. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, o lè pè sí 006 086 8783 tàbí 003 073 2168. Ọ̀nà gbogbo ló darí sí Divine God International, aka Redemption Land, number 18 Babatunde Street, Aba Àpáta, Ìjókòdó, Ìbàdàn, ní Friday 12 July 2024 ní dédé agogo 9 alẹ́. Pẹ̀lú Ọlọ́run, ọ̀rọ̀ rẹ̀ máa di testimony. Jésù lọ́dúnwó.
Agidigbo 88.7 FM.
Ó lè kọ́ ọmọlàkejì tó kàn ní sẹ́.
Bàbá ní kò kàn wá o,
A ò lè sọ.
Ẹ káàbọ̀ padà.
Bí mo ti ń sọ lọ sórí, jẹ́ nǹkan tí àkọ́kọ́ túmọ̀ ìdájọ́ ìfọ̀n àwọn aráalé kí wọ́n bá lè mọ̀. Ìdájọ́ yìí ni wípé láti wákàtí yìí lọ, kò sí gómìnà tí ó lè kọ́wọ́ bọ owó local government mọ́. Wọ́n lè hold àwọn owó wọn in trustees o, ṣùgbọ́n wọ́n lè kọ́wọ́ bọ̀ mọ́ tàbí kan ná mọ́, nítorí pé owó òun ó máa lọ sọ́dọ̀ àwọn local government directly. Ó fún àwọn local government láǹfààní gan bí state ti máa ń lọ sí Èkó, ṣé ráàkì àbí kí náà máa ń ṣe, tán ti jọ máa ń pín owó, tán máa ń ṣe meeting, wọ́n ti pín owó allocation. Ó ṣeé ṣe o káwọn local government náà máa lọ directly nísìnyí o, through tọ́nà ti ní ALGON wọn ní gbogbo wọn, torí federal ní ọmọ sanwó wọn directly. Wọ́n dẹ̀ mọ́ ń ṣí àwọ̀ yìí ni. Ó ṣeé ṣe káwọn náà máa lọ pé ṣé àtẹ fún wa yóò tó báyìí ni o. Wọ́n mọ̀ àwọn náà láǹfààní láti máa bá federal government sọ̀rọ̀ directly lórí ọ̀rọ̀ owó wọn. Ó ṣeé ṣe o kí àwọn aráàlú wà tún wá ní ẹnu, pàápàá lórí local government chairman tí wọ́n bá yàn àtàwọn councillor tí wọ́n yàn. Bó tiẹ̀ jẹ́ pé àwọn aráàlú tán bá ti yan dìdìrìn tàbí yan tọ́ọ̀gì, èrè tọ́ọ̀gì náà wọ́n mọ̀ jẹun níjọba. Tán bá yan tí ọ̀ka nǹkan kan tàbí tí ọ̀dà kan mọ̀, èrè rẹ̀ náà wọ́n mọ̀ jẹun. So eléyìí ti fún àwọn aráàlú láti rí i pé ẹni tó bá kájú òṣùwọ̀n ni wọ́n mọ̀ yàn ní ìsìn, kì í ṣe pé ẹni tí àwọn kan bá mú wá láti ibì kan tàbí kan kọ́kọ́ wọn lẹ̀ òní ọmọ wà ń bẹ̀. Ọ̀rọ̀ mi ò mọ yí ọ. So ó ní ìsìn agbára ti wà lọ́wọ́ aráàlú àti láti máa pe àwọn chairman wọn lẹ́jọ́, kí wọ́n sì máa ṣe ní tó bá wù wọ́n ni wọ́n ṣe ibi tí wọ́n gbé wọn lẹ́jọ́ lọ o, tí wọ́n mọ béèrè béèrè lọ́wọ́ wọn, tí wọ́n mọ ilé wọn. Chairman ò lè wà ládùúgbò kó kúrò níbi tí ń gbé o, kókó lọ bòmí, àwọn ọmọ ilé wọn o. So èyí ní ìsìn ni wọ́n mọ hold on accountable. Ṣùgbọ́n tẹ́ bá ní tó ti ṣẹlẹ̀ látẹ̀yìn wá, ẹ rí i pé òní ó ń jẹ́ kí àwọn ẹ̀mọ́ rò pé ṣé kinní yìí ó tún wúlò báyìí, ṣé wọ́n ní mọ́ nànà kùnà. Wọ́n wà gbé ìgbésẹ̀ láti lè pé wọ́n checkmate wọn. Accountability, transparency, gbogbo ẹ̀ ní ó wà ní ìsìn. Chairman lè lọ ẹ̀wọ̀n directly o. Kò sí immunity fún wọn, life and direct ni o. Wọ́n lè rẹ́wọ̀n yé anytime tó pé tọ́mọ ti ṣòwò olùbọ̀ṣubọ̀ṣu.
Èèyàn gidi ló máa jáde báyìí.
Èèyàn gidi ní ó máa jáde báyìí. Then àwọn councillor wà lágbára, wọ́n lè impeach chairman. Kì í ṣe pé state ní wàá sọ pé ẹ mọ́ fọkàn o, ẹ mọ́ ṣe ní o. Wọ́n lè impeach ẹ life and direct ní tí ò bá ti ṣe nǹkan tí ó tọ́. Àwọn councillor náà ní agbára báyìí náà ní ìsìn láti lè ṣe ohun tó tọ́. Ṣùgbọ́n tẹ́ bá wọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí àwọn èèyàn tún fi ń wà skeptical nípa ọ̀rọ̀ local government yìí, ó máa ń involve níná. Ẹ rí i pé ọ̀rọ̀ health centers, primary health care, abẹ́ local government ló wà. Ọ̀rọ̀ wípé à ń ṣe títì ní abẹ́ local government ló wà.
Àwọn títí àdúgbò.
Títí àdúgbò. Ọ̀rọ̀ ọjà mọ́ nǹkan kan, abẹ́ local government ló wà. Ọ̀rọ̀ gáràjì, ṣẹ̀pẹ́ tí local government àwọn náà bá jọ ọmọ gáràjì, ṣẹ̀pẹ́ ìwà gáràjì náà.
Ọ̀rọ̀ oyè jíjẹ.
Ọ̀rọ̀ oyè jíjẹ, abẹ́ local government. Ẹni tó wà lábẹ́ wọn pọ̀ lóríṣiríṣi. Abuse nìkan òun náà ni tí wọ́n bá ti yan àwọn tó gbádùn síbẹ̀, tàbí àwọn tó mẹ́tò, tàbí àwọn tó ní ọpọlọ local government. Ìdí ní táwọn ọmọ fi lọ study local government administration university. Kẹ́yìn tó lè jẹ́ local government chairman, ẹ wò pé ṣó mọ̀ nípa ẹ̀, ṣó lẹ́ experience, ṣó ti tó ẹ, ṣé ẹni tí ó mọ nǹkan pè ní administration ni? Because local government administration is like when you are operating the state administration too, ó lágbára gan. So kì í ṣe mọ̀mọ́ tàbí dùndùn tàbí kọ̀ọ̀kan ni wọ́n kò síbẹ̀. Ẹni tó rí ẹ̀ pé òun ni wọ́n bẹ̀rẹ̀ sí ní yàn, kì í ṣe pé wọ́n yàn lé wa lórí ni o. Ní èsè ọ̀rọ̀ eléyìí ń ṣe caretaker chairman, ọ̀rọ̀ eléyìí pé gómìnà ló yàn fún wa, ọ̀rọ̀ pé àwa la yàn án fúnra wa, ó dẹ̀ gbọ́dọ̀ wà accountable sí gbogbo yín. Owó àwọn tíṣà, àánú àwọn tíṣà ṣe mí díẹ̀. Owó àwọn tíṣà, ẹ̀mẹ̀ pé ńgbà kan local government báṣu báṣu báyìí náà ṣe gbogbo ẹ̀ tó fi di pé state ń take over nígbà tí gbogbo ẹ̀ fail. Ara àwọn ibi tí wọ́n mọ̀, tí wọ́n wò nù o, tí wọ́n pé tí wọ́n bá ti lè ṣe dáadáa báyìí, ṣe pé wàhálà wà lù. So ìdájọ́ yìí ti fún wa ní ẹ̀tọ́ láti lè dàgbàsókè sí, láti lè jẹ́ kí ìjọba kó tẹ àwọn ẹsẹ̀ kùkù lọ́wọ́, láti lè jẹ́ kí nǹkan tó pè ní the three tiers of government ìpè kó wá sí ìmúṣẹ. Ọ̀pọ̀lọpọ̀ sọ pé ó dáa, kí ló dé INEC náà ló yẹ kó máa ṣe ìbò chairman? INEC kò lè ṣe torí pé constitution, ìdájọ́ tí constitution ṣe òun làwọn sọ. Nínú constitution, ó recognize state electoral Commission kó máa conduct election. So ìyẹn náà involve ni, kò ń ṣe pé wọ́n yẹ̀yàn kan léèyàn lónìí ìsìn, àwọn èèyàn ò ní agbára pọ̀ láti lè ṣe n tó wù wọ́n. Then àwọn kan táwa máa rí decent voices wà mọ́ wà báyìí. Kí ni mo pè ní decent voices? Ni pé local government chairman bíi Tògùn Abíọ́dún, bọ̀dá wa tí wọ́n lọ ń dọ̀bálẹ̀ fún, tí wọ́n lọ ń bẹ̀ pé ẹjọ́ ẹ mọ̀ yọ wá, gómìnà lágbára àti yọ any elected local government chairman mọ́. Kò sí lágbára wọn mọ́, kò sí pé wọ́n bẹ̀rù, wọn wá lọ sí ẹjọ́ tó yọ lọ́ọ́ ṣàánú wa. Ṣe pé ọ̀pọ̀lọpọ̀ government chairman, àwọn gómìnà ló yàn wọ́n síbẹ̀. Àwọn ló fi wọ́n síbẹ̀, so they will have to be responsible to ẹni tó fi wọ́n síbẹ̀. Nísìn aráàlú ni wọ́n gbà pé ó fi wọ́n síbẹ̀ and they must be responsible. Ṣùgbọ́n Fẹ́mi, kí n kan bá mi lẹ́rù o, dẹ́nkẹ́ kankan bá mi lẹ́rù o. Ẹ rí i pé àwọn LCDA kan wà, 774 local government ìjọba recognize o, ni wọ́n mọ̀ send owó sí o. Àwọn LCDA ní ìsìn wọn ní send owó sí wọn o tí wọ́n dálé o. Ṣùgbọ́n ọ̀nà tí àwọn local government yẹn fi lè ṣe é, tó fi lè work, onípẹ́pẹ́ tó wọ́n bá ti ń di ọwọ́ wọn, bóyá àwọn yẹn á jẹ́ abẹ́ wọn administrative, wọ́n lè jọ sọ̀rọ̀ pọ̀ tàbí ká collapse wọn padà sí bí wọ́n ti wà, tàbí ká fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀.
Wọ́n lè fi wọ́n sílẹ̀.
Wọ́n fi wọ́n sílẹ̀, wọ́n kàn máa allocate owó fún wọn, wọ́n á jọ sọ̀rọ̀ pọ̀.
Á dàbí administrative headquarter.
Headquarter ẹ̀ ó tán.
Láti lè máa fi síbẹ̀ bí ìgbẹ́ bá.
Ṣùgbọ́n tó lẹ́nu gangan lẹ́nu tó wà ní local government gangan tó ń rọ́wọ́ sí fún wọn, change fún wọn, wọ́n jọ sọ̀rọ̀ pọ̀. So these are some of the pros and the cons, but ìjọba ti padà sọ́wọ́ aráàlú báyìí.
N tó túmọ̀ sínú.
ní ẹsẹ̀ Kúkú n tó túmọ̀ sínú, ó sì yá gbóríyìn. Ṣé mo fi sọ pé tí ìjọba bá ṣe ń tó dá, ẹja máa sọ fún wọn o. If you look at what the government is doing, it's a systemic and subtle way that fi move towards restructuring. Àwọn sọ pé kì í ṣe pé yóò kàn ṣe gbúrú, because ìjọba náà máa ń bẹ̀rù policy somersault, but èyí tó ń ṣe yìí, ẹ jẹ́ àfojú ọ̀nà dáadáa o. We are going to be seeing the disadvantages and the advantages, but advantages ẹ̀ pọ̀ gan. The disadvantages can come out of corruption, tí wọ́n ti transfer corruption kó ní state wa local government báyìí sìn.
Mo ń bọ̀, ẹja gbọ̀ntà góòlù náà.
Gẹ́gẹ́ láago 10 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn.
It's 10 a.m. on Agidigbo 88.7 FM.
Good morning. This is the news at 10 on the most listened to radio station, Agidigbo 88.7 FM, Ibadan. I am Bowale Akinbode. The governor of the Central Bank of Nigeria, CBN, Dr. Olayemi Cardoso, has said that the future of Nigeria's economy is bright, noting the positive impact of recent reforms in the foreign exchange market and interest rates hikes, including improved investors' confidence and reduction in excess liquidity in the economy. Dr. Cardoso stated this while speaking at a conference in Lagos yesterday. The Oyo State Universal Basic Education Board, Oyo SUBEB, has closed the job application portal for public primary school teachers after it received over 52,000 submitted applications. The executive chairman of the board, Dr. Nureni Aderemi Adeniran, in a statement signed and made available to newsmen, said the job application portal was closed after the lapse of the deadline. That ends the news at 10 on the most listened to radio station, Agidigbo 88.7 FM, Ibadan. I am Bowale Akinbode. Thank you for listening. Good morning.
Ẹ káàárọ̀ o. Ìròyìn aago 10 rèé láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn, ìkànnì àkọ́kọ́ táyé ń gbọ́ jù lórí àtẹ ìgbéléwọ̀n. Wúraọlá Yusuf lóníròyìn yín. Adarí báńkì àpapọ̀ ilẹ̀ yìí, Ọ̀mọ̀wé Ọláyẹmí Cardoso, ti ní ọjọ́ ọ̀la ètò ọrọ̀ ajé ilẹ̀ yìí ni yóò ṣẹnure láìpẹ́ látàrí gbogbo àwọn ètò àti ìfilọ́lẹ̀ tó ń ti ìgbìyànjú láti mú owó náírà ilẹ̀ wa rẹ́sẹ̀ wálẹ̀ dáadáa sí i. Ọ̀mọ̀wé Cardoso sọ̀rọ̀ yìí níbi àpérò kan nílùú Èkó. Àjọ tó ń rí sọ́rọ̀ ètò ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ kárí ayé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀yọ́ SUBEB, ti fọ̀rọ̀ síta pé ojú òpó tán ṣí sílẹ̀ fún àwọn tó ń gbèrò láti di olùkọ́ nílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ gbogbo ni wọ́n ti dípa báyìí lẹ́yìn tí wọ́n gba orúkọ àwọn tó lé ní 52,000 tí wọ́n lọ sí ojú òpó náà láti forúkọ wọn sílẹ̀ fún iṣẹ́ ṣíṣe. Alága àjọ yìí, Ọ̀mọ̀wé Núrẹ́ni Adérẹ̀mí Adéníran, ló sọ̀rọ̀ náà nínú àtẹ̀jáde tán fi síta fún àwọn oníròyìn.
Òpin ìròyìn aago 10 àárọ̀ rèé láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn, ìkànnì àkọ́kọ́ táyé ń gbọ́ jù lórí àtẹ ìgbéléwọ̀n. Wúraọlá Yusuf ló ti ń ròyìn. Ètò Ṣókàn wá ṣì ń tẹ̀ síwájú. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wá.
Point 7 FM.
Ẹni tó kàn wá ò láfi ní. Ẹni tó kàn wá láfi ní.
Ẹ káàbọ̀ padà. Honourable Speaker, ọ̀rọ̀ ìbòrí tán wá ní.
Ó sọ̀rọ̀.
Financial
Ṣe rí ìbòrí tó ń sọ pé is not tandem with federalism. I mean pé if you look at the definition of federalism, it's talking about government that has two tiers or more on ló talk about, and it's not only two tiers alone. And at the same time, when you talk about federalism, federalism root and practice ní United States, I mean pé e lay more emphasis on the states, but without jettisoning the essence of recognizing the local governments and councils. It doesn't. And there's a lot of accountability and transparency that goes on. And this is what we talk about when you now see some people who have enjoyed the booties of dictatorial ability and reckless behavior within the corridors of power in the past. Tẹ́ pé wọ́n dẹ̀ fẹ́ kó kọ́ńtì bí òwe àwọn àgbàlagbà ni, níbi tí àwọn ọmọ tí wọ́n ṣe ọmọ ọkọ gangan tán ti mọ́ gẹṣin, táwọn ọkọ wa mọ́ ọkọ mọ́ sáré tẹ̀lé wọn. Ọ̀rọ̀ mi ò yọ táwọn ọmọ ọkọ tí wọ́n mọ́ gẹṣin, àwọn lórí ẹṣin, àwọn ọmọ ọkọ gangan, àwọn ọmọ ilẹ̀ gan wà mọ́ sáré tẹ̀lé wọn, wọ́n àmọ́ jẹ nǹkan tá à ń pè ní oúnjẹ lẹ̀lẹ̀, crumbs wọ́n mọ̀ jẹ. Àwọn tó wọ́n mọ̀ pàṣẹ àwọn kankan àtọ́ pé wọ́n ní ẹni jalè lẹ́ẹ̀kan tó lọ dáná borí,
aṣọ lè ló dàbúrà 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 dàbúrà.
Àpèyàn kankan ló lè oṣù mọ̀. À ń kọrin táwọn èèyàn ti kọ sẹ́yìn ni láti fi ṣàpèjúwe àwọn tí ń ṣẹlẹ̀ ní ìsìn. Ọ̀rọ̀ mi ò yé ọ. So àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́, àwọn kankan wà tó jẹ́ pé wọn kò yẹ kán mọ sábà jáde sọ̀rọ̀ mọ́ torí antecedents wọn. Ṣùgbọ́n a fún wọn lóore ọ̀fẹ́. State Nàìjíríà wọn cancel ẹ̀ṣẹ̀ èèyàn pé apá ẹ̀ṣẹ̀ rẹ̀ rẹ́, àti láwọn tá a pa ẹ̀ṣẹ̀ wọn rẹ́, apá ẹ̀ṣẹ̀ aláyémẹsíà àbí apá ẹ̀ṣẹ̀ rẹ̀ rẹ́ nípa agbára àṣẹ ìlú.
Oh my God.
Apá àṣẹ ọ̀pọ̀lọpọ̀ náà rẹ o, àwọn tí Bọ̀dé tí Èkó apá ẹ̀ṣẹ̀ wọn náà rẹ́.
Wọ́n ṣẹ̀wọ̀n náà, wọ́n ṣẹ̀wọ̀n.
Ẹ̀wọ̀n kan yẹn, Executive ẹ̀wọ̀n.
Lẹ́yìn ẹ̀wọ̀n. Lẹ́yìn ẹ̀wọ̀n pẹ́ńtọ́. Mi mọ bí tí bòrí ti rí definition yẹn, because tẹ́ ẹ bá sọ pé federalism, èmi ṣe believe pé n ta ṣe yìí gangan ni I recognize the entire three tiers.
The three tiers of government.
Bó tóun ti wá rí definition tiẹ̀ tó fi sọ bẹ́ẹ̀.
Ẹ wọ́n ní yóò mú setback bá.
Ẹ jẹ́ kó function náà, let it go on. When we now be see go see how I involve.
Good area bí tèmi wò ni pé kán ṣáà take over election wọn.
Transparency.
Kó dẹ̀ ṣe.
No, constitution sọ pé kán take over election.
No, mo ní wọn kí National Assembly láti amend nǹkan kan.
Ẹ tó bá amend ẹ̀ nìkan ló kù o.
Nínú constitution.
Ẹ táwọn amend ẹ̀, but the constitution stipulates wípé state ni Kó máa ṣe lọ.
Àwọn náà wọ́n sì máa ṣe lọ. Ṣùgbọ́n ọ̀tí tán bá tó yí kí clause yẹn padà.
But àárín ẹ̀ náà sì máa rí ó lè má easy fún state bí state bá fẹ́ ṣe pé decent voices máa wà lára. Kò ń ṣègbà kan táwọn ọmọ dọ̀bálẹ̀ náà pé kíní àwọn local government chairman yẹn, executive, wọ́n lè gbé state gan lọ kóòtù báyìí tó bá náà wọ́n náà kùnà tàbí táwọn afọwọ́kọ̀ owó wọn. Ọ̀rọ̀ mi ò mọ yí ọ.
It's true, it's true.
Ah, wọ́n dẹ̀ ní dandan ká mọ̀ dọ̀bálẹ̀ mọ̀ ní ìsìn fún kinní kan.
Gómìnà alága ìjọba ìbílẹ̀ tó bá sì wò ó pé gómìnà yìí ó ti ń ṣe é jù fún mi, tó bá pariwo síta, kò ní sí pé wọ́n wà ní kí wọ́n fẹ́ wọn gbé mọ́.
Kò tiẹ̀
Kò ní sí pé wọ́n ò ní kí wọ́n lọ sọmọ gbàgbà mọ́.
Wọ́n kálukú gba kóòtù lọ ni ẹ.
Tàbí tí ó lọ mọ̀ sunkún bẹ̀bẹ̀.
Ẹ, torí Owó oúnjẹ rẹ ń bẹ lọ́wọ́ mi, owó sùkúù rẹ ń bẹ lọ́wọ́ mi, àwọn aṣọ tó fẹ́ lò ń bẹ lọ́wọ́ mi, ọ̀rọ̀ kọ́kọ́rọ́ yàrá rẹ ń bẹ lọ́wọ́ mi.
No, not at all. Wọ́n tiẹ̀ lè.
Ọ̀rọ̀ àṣẹ mi ṣé o ní mọ̀ kúnlẹ̀ kí pé Olúwa mi o.
Olúwa mi o. Olúwa mọ̀ rá bàbà.
State gan.
Owó oúnjẹ rẹ ń bẹ lọ́wọ́ mi.
Yóò mọ̀ yí lọ yí bọ̀
Kí ń bẹ lọ́wọ́ mi, aṣọ ń bẹ lọ́wọ́ mi, Aṣọ òbólá ń bẹ lọ́wọ́ mi.
Bàbá mi. Bàbá mi.
Ah, bàbá mi, ẹ fún mi díẹ̀ nú ẹ̀ padà.
State kan gbọ́dọ̀ bí wọ́n bò náà ṣe ń náwó mọ́ sí, because directly ni wọ́n máa rówó.
Àwọn aráàlú lè béèrè lọ́wọ́ wọn ní ìsìn pé bóòlù ẹ ti náwó. The councillors can question and query their chairman now.
àti Chairman sìn, àwọn gómìnà rẹ̀ gba yìí lọ́wọ́ aráàlú.
Akẹ́wọ̀n ní kíni
Tí wọ́n bá sí owó ná, Ọgọ́mọ̀ rẹ̀ gbà yìí. Ṣe No, irú yẹn No, word of mouth.
Kì í ṣe pé wọ́n kò kóbòkóbò wọn o. Tàbí wọ́n kó pankẹ́rẹ́ lọ o. Wọ́n lè question wọn.
Béèrè béèrè.
Wọ́n question wọn ni, kì í ṣe kòbókò o.
No, mi lè deserve ẹ̀.
Mọ̀tọ́ bá náà lẹ́wọ̀n náà, kòbókòbò yìí.
No, ẹ̀wọ̀n nìkan kan, ẹlòmíì gan sì rí e ṣẹ́gẹ́tẹ̀ nígbà tí wọ́n bá pè sọ́nà àdúgbò tí Community Development Authority bá lọ bá pé ọ̀nà àdúgbò wa ìbáyìí ló ṣe rè tẹ́ẹ̀dẹ̀ promise wọn pé ẹ fọkàn balẹ̀.
Wọ́n tún mọ iye owó tó ń wọlé.
Ẹ wà débẹ̀ tẹ́ wà nínú.
O ti gba iye owó báyìí o.
Bàbá.
Ṣé pé kò lè easy?
Ah, wọ́n rẹ̀ gbà hàn.
Tí òfin lè easy ní Fẹ́mi, ẹ mọ àwọn tẹ́ẹ̀mọ yẹn síbẹ̀, kí ṣe tó bá má dà aṣá ládùúgbò tàbí má pò tí jí.
Irú wọn ò lè débẹ̀ mọ́ báyìí.
Òun lẹ́mọ̀ ṣe síbẹ̀.
Irú wọn ò lè responsible.
Kẹ́rẹ́ fẹ́ bẹ́ẹ̀, táwọn yóò sì mọ jókòó.
No, responsible individual.
Then tíjà wọn bá ti náwó recklessly, whistle blower wà.
That is it.
Ẹ blow pé ibà bá ló rọrùn sí, ó ti ra lé Dubai o, chairman local government.
No.
Ó ti kọ́lé mẹ́jọ síbi kan o. Ẹ̀hẹ́n, yóò wá sí account bó ti rí gbogbo ẹ̀, bó ti tẹ̀ lọ́wọ́. So ọ̀rọ̀ tá à ń sọ nísìnyí, gbogbo ẹ ti wà open, àwọn aráàlú ti lẹ́nu.
That is it.
Ìwọ chairman, máa mi rí kó máa jó, àánú ẹ̀ ṣe mí.
Oh my God, ẹ̀hẹ́n, èèyàn kan náà tún ṣubú lánàá kó tó di pé ilé ẹjọ́ bẹ̀rẹ̀. Wọ́n jókòó lórí ọ̀rọ̀ wọn.
ẹjọ́ lánàá.
Mínísítà tẹ́lẹ̀ ni wọ́n fọ́nrán ohun àmúṣagbára àbí power, Saleh Mamman.
Wọ́n ṣubú.
Wọ́n ṣubú lánàá.
Ní court lánàá.
But ìta court náà ti ṣubú. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, to be remanded in Kuje prison ni.
Wọ́n ní ká padà sí.
Wọ́n yánlẹ̀ fún
Ṣé rí tí mo rí ni pé
Wọ́n láwọn lóògùn nígbà tí àwọn ò tí ì jẹun. tó fà táwọn fi ṣubú
Ṣé rí tí mo ní tí mo rí ni pé wọ́n fẹ́ fún wa ní picture yìí pé majority àwọn tó mọ yàn sípò ní Nàìjíríà, aláàbọ̀ ara ni wọ́n.
Kí ló dé?
Ṣe pé kì í ṣàwọn làkọ́kọ́ tó máa ṣubú.
Àwọn kan fake o, àwọn kan jẹ́.
Kò sí tí ò fake inú gbogbo ẹ̀, fíìmù ni bí gbìyànjú kan fẹ́ wọ́n ń kọ script ni.
Ẹgbẹ́ nìkan ló dorí kodò kóòtù bẹ́ẹ̀ tó.
Ẹ wo man tó kó igi rọra tó dẹ̀ fi gbogbo kìíní sọ́run gbà yẹn.
Àkíní ni ọkùnrin senator ìgbà kan yìí.
Òun ló padà pèrún mọ́sáàsì lọ́sànjọ́ yẹn.
Ètí yẹn tiẹ̀ tó kọ́.
Wọ́n fọwọ́ rọ dénú
Senator tí mo ń kọrin yìí.
Which one?
Tí mo ń kọrin tí wọ́n Kogi tó fẹ́ ṣe gómìnà.
Ok, Dino Melaye.
Melaye.
Ẹ ṣùgbọ́n àwọn náà bẹ́ lẹ́yìn mọ́tò wọlé.
That is it.
Wọ́n so nǹkan mọ́rùn.
So wọ́n ti pọ̀ bẹ́ẹ̀ yẹn. Ṣé rí bí wọ́n ṣe gbé máa yí de court lánàá, ó look feeble tẹ́ bá wò. Èmi dẹ̀ mọ̀ gbóòórùn nǹkan bẹ́ẹ̀ yẹn, èèyàn kàn mọ́ ń sáré arrange àwọn nǹkan yẹn ni. Ìyẹn gan kọ́ náà pèsè owó yẹn náà pèsè pé kó máa bọ̀. Bóyá ó fi pé because of that.
Wọ́n wá bí léèrè pé àkí ló wá ṣe yín? Tẹ́ ẹ bá rí, ah, no, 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 kò jọ ẹni tó wà ń bẹ̀ tẹ́lẹ̀.
I know.
Kò jọ ẹni tí kò jọ ẹni tó wà nípò nígbà tó fi ń ṣe ìṣàkóso
Iná mo sọ, ó look feeble. Ẹ wò, ṣé wọ́n fẹ́ ká realize pé tí a bá ti wà nípò ní Nàìjíríà, èpè táwọn èèyàn máa ń ṣe fún wọn ló ń ràn wọ́n lọ́wọ́ ni?
body ẹ̀ ti weak.
Àbí kí ni nǹkan tó ń tẹ̀ láti kọ́ bí màá yẹn ṣe rélulẹ̀ lánàá, fíìmù gidi ni o. Bí ìgbà tí nǹkan act bí àwa ìfàìfò yẹn kan wéré àwọn alúwẹ̀ bó ṣe rí nìyẹn o, because kò rẹ ọkọ tó kúrò ìgbà tó wà minister, you are so agile, gbogbo ẹ̀ wà bẹ̀.
Òun ò tí jẹun wá lóògùn.
Anyway, nǹkan tí Nàìjíríà sì ń bi ni pé kó dówó yẹn padà. Wọ́n pé ó ṣe rẹ̀ àmọ́ rẹ̀ yẹn òkúta nìkan ni rẹ̀. Ìtàn sọ ni pé kó dówó padà. Òyìn lè wà lórí hospital bed tí wọ́n á dẹ̀ tún mọ bílẹ̀ question tí á dẹ̀ dá padà.
Ẹ ní human feeling.
Human feeling. Ẹ lọ́dún 8 kò rẹ̀ nígbà wọn á ní wá ṣèṣirò owó ìgbàlẹ̀ wọn rẹ̀ lulẹ̀ nǹkan.
Human feeling.
Gbogbo idea
Ilé ẹjọ́ tún wá padà sọ pé wọ́n ó tún lọ remand wọn kù.
Wọ́n tiẹ̀ ti fi wọ́n síbẹ̀ already. Wọ́n ti tí wọ́n bá tó jẹ́jọ́ tán then kọ́mọ ṣẹ́rí la fi sọ pé ọ̀rọ̀ plea bargain yẹn, we don't want anything called plea bargain again.
Yàtọ̀.
Kán jẹ́ kó máa lọ bẹ́ẹ̀, kán dẹ̀ gbé wọn padà wá sí kọ́. Kí Olisa Metuh ló bẹ̀rẹ̀ gbogbo fíìmù yìí. Olisa Metuh, national secretary PDP, tó kàn déédéé lọ kó bandage sọ́run gbogbo period yẹn. A dẹ̀ mọ̀ pé bandage irọ́ ni gbogbo kíni ẹ̀. Ìmáà tó ré lulẹ̀ yìí, ó ti jẹun, yóò jẹun lálẹ́ àná yẹn, wọ́n á fún un ní nǹkan kan jẹ. So bó ṣe wà yẹn.
Ẹ wọn ní àwọn ò ní jẹun.
Àṣẹ ẹni tó bá rẹ̀.
Wọ́n ní àwọn sick, àwọn wá lóògùn, àwọn ò dẹ̀ tí ì jẹun.
Ara wọn ní yá. No, ṣe ẹ mọ nǹkan tó ṣe
Ṣe tó bá lè kún jẹun ni? Ṣe bóúnjẹ náà ni ó mú strong?
Ẹ má dá lóhùn.
Ẹ Fẹ́mi.
Ẹjẹ Oúnjẹ òun rìn débẹ̀ yẹn ó wá ǹjẹ́ mi sáà kàn fi ẹsẹ̀ wọn ibi tó le jù nú ẹ̀wọ̀n kan fi wọ́n síbẹ̀ pending the time.
Èwo tún lọ́rọ̀ ibi tó le jù? Wọ́n gbéyàn lọ kù jẹ tí wọ́n wá ibi tó le jù.
Ẹ̀rọ ẹ̀wọ̀n Ó lè jẹ́ maximum, ó tó máa ń burú jura wọn lọ.
Oúnjẹ gan maximum.
Tẹ́ bá wo Van Damme in hell, ibi tán lọ so mọ́ ṣẹ́gẹ́tẹ̀ ẹ pé olóyè tí wọ́n lọ so wọ́n mọ́ bẹ́ẹ̀ for the meantime. Tán bá wá parí ẹjọ́ yẹn tán, á lè gbogbo táwọn sọ wọ́n lè mọ́ jẹ̀bi nǹkan kan kó ṣe pé wọn ò kówó jẹ. Ẹ understand pé Buhari ti advocate fáwọn minister.
Wọ́n lè má kó jẹ kán ṣe owó náà.
Yes, ó ti advocate for minister, ó ní pé kán mọ́ try kankan.
Ó yàtọ̀.
Ṣẹ́gẹ́tẹ̀, ṣùgbọ́n kì í ṣe irú àwọn eléyìí.
Ṣe it's quite unfortunate ní ìlú tá a wà yìí, ìlú tá a ti mọ̀ wo season film ni, tó jẹ́ pé gbogbo wa náà, we are all part of it. Gbogbo wa pátápátá la contribute sí, because the kind of leaders Tá a yàn yẹn is a product of the society. Ẹni tá a yàn, product of society ni. So tó bá débẹ̀ tán ṣe kábàkàbà, you won't be surprised. Ọ̀pọ̀lọpọ̀ àkówó àwọn pensioner jẹ, wọ́n kàn charge ẹ̀. Gbogbo àwọn pensioner tó kún kọ́, wọ́n charge ẹ̀ fún murder as a result of your actions. Ẹ̀yẹn náà mo ń sọ ni, as a result of that, gbogbo àwọn tó wà ní management board, kìíní kan board, àwọn tó kówó títí jẹ títí tí àwọn èèyàn l'accident tí pọ́tò pọ̀, wọ́n tẹ charge wọn fún murder mọ́.
Terrorism gan nìyẹn.
Domestic terrorism ni.
Terrorism gan nù.
So when you now see leaders tí wọ́n ń gbẹ̀mí míì, tí wọ́n ń ṣe bí ẹni tó ti fẹ́ kú, ẹ ti rí i pé we are sick in this country. The country is sick itself, because when you see the leaders that are supposed to be role models, tó pé tí wọ́n ti fẹ́ béèrè ẹjọ́ lọ́wọ́ wọn, wọ́n ti sick, wọ́n ti da láìsàn. Ẹ ti mọ̀ pé That we have a problem in this country.
Ẹ kàn mọ́ dédé lulẹ̀.
So I think with the level of things, the way things are going now, àwọn NGOs nìkan wake up, àwọn CSOs nìkan wake up, àwọn SERAP nìkan jí níbi kí tí wọ́n wà. If the government cannot do what is necessary, ibi àtàwọn àwọn local government chairman yẹn tó fi ń ṣe mí nìyẹn o. Àwọn NGO fojú wọn rí, hey, CSOs fojú wọn rí.
That is it.
Wọ́n rò pé Eldorado ni báyìí bọ́n ti ń lọ. Ah, it's not Eldorado. Ah, accountability and transparency, èmi ò kábàámọ̀ pé kí n mọ jẹ́ fún.
Ó tiẹ̀ yẹ kí ó yẹ ká change method tán fi ń relulẹ̀ yẹn. Kíní yẹn ó ti wà obsolete. Gbogbo idea yẹn, arélulẹ̀, agbẹ́ POP sọ́rùn, ẹgbórí lórí àga, kán change ẹ̀.
Ó ní bí
Àwọn kan serve lọ́wọ́ báyìí o.
Bí ẹnìkan tó pè mí nìyẹn pé, "Hello sir." Ah, hello, ẹ mẹ́ tó ń sọ̀rọ̀. Mo ní mi mọ́. Ó ní láti UK. Ah, mo ní Rẹ̀mí, báwo ni? Ó ní Rẹ̀mí náà ní Rẹ̀mí náà.
Ó yẹ kó ti change method yẹn wọlé.
Ẹ máa gbọ́, ẹ má bínú wípé nǹkan tí mo sense yín kéré. Mo ní Rẹ̀mí, wọ nǹkan tó ṣe ò dáa o. Ó ní kí ni mo ṣe? Mo ní ààrẹ nílé o. Mo ní, ó ní kí ni mo ṣe? Mo ní ó dẹ̀ wá sílé òòyà ọ̀dọ̀ mi. Ọ̀, wàhálà yẹn pọ̀ gan-an ọ̀. Mo ti send ẹrù yẹn. Mo ní ohun tó, mo ní ó dẹ̀ dùn mí gan-an. Mo ní àánú àwọn kan tó dẹ̀ ṣẹlẹ̀ dùn mí. Ó ní kí ló ṣẹlẹ̀? Mo ní bó ti lọ tán báyìí, bó ti lọ tán, ejò kan wọlé ló bá ṣá mọ́mí àti daddy. Ó ní kò ní dẹ́fun yóò kò ní tìkí ọmọ yẹn.
Ó yẹ ká lorú ẹ̀.
Ó yẹ kó lorú ẹ̀ mọ́. Mo lẹ́jọ́ kan wà wọlé ló ń ṣá mọ́ mi. Ó fẹ́ pèsè ni wọ́n ní ó ibo ló.
Bàbá ní kò.
88.7 FM.
Ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo.
Láti dènà àrùn ìgbẹ́ gbuuru àti àrùn mìíràn, pàápàá nínú àwọn ọmọdé, fọ ọwọ́ rẹ pẹ̀lú ọṣẹ àtomi tó ń dà ṣooro. Ní pàtàkì jùlọ tó o bá lo ilé ìgbọ̀nsẹ̀ tán, lẹ́yìn tó o bá ti ṣàǹdí fọ́mọ tán, kó o tó ṣoúnjẹ ọmọ rẹ tàbí kó o tó fún un lóúnjẹ. Àti pé o tí ọmọ rẹ bá ní àìsàn ìgbẹ́ gbuuru, fún un ní oògùn oníwóró zinc lẹ́ẹ̀kan lójúmọ́ àti ORS ní wákàtí mẹ́rin mẹ́rin, tàbí kí ẹ máa fún un díẹ̀díẹ̀ nínú ife. Èyí á jẹ́ kọ́mọ rẹ lè ní ìdápadà omi ara àtokun. Bákan náà, yọjú sílé iṣẹ́ ètò ìlera tó bá súnmọ́ ọ jùlọ láti gba ìtọ́jú fọ́mọ tó ní àìsàn ìgbẹ́ gbuuru. Ìkéde yìí wá láti àkànṣe iṣẹ́ ANRiN, iléeṣẹ́ tó ń mójútó ètò ìlera ìpínlẹ̀ Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ni, ètò ìgbaniwọlé 2024-2025 ń lọ lọ́wọ́ ní ilé ẹ̀kọ́ gbogbo nìṣe The Polytechnic Ìbàdàn, Center for Preliminary and Allied Programs, CPAP. Àǹfààní wà fún àwọn akẹ́kọ̀ọ́ tó ní 5 credit tó kéré jùlọ nínú O level result wọn ní ìjókòó kan tàbí méjì. Èyíkéyìí èsì ìdánwò JAMB tẹ́ bá ti ní, ẹ kàn sí wa. Ìgbaniwọlé wà fún àwọn ètò ẹ̀kọ́ bíi ND Daily Part-Time Program, Pre-ND Program, IJMB Cambridge A-Level Program, Certificate course olóṣù 3 lórí ìtọ́jú ìlera, caregiving, tó ṣe àǹfààní fẹ́nikẹ́ni tó fẹ́ lọ gbé òkè òkun, àti àwọn kọ́ọ̀sì aláṣekágbá oṣù 6 bíi secretariat management, security safety management, tourism and hospitality management, conflict management, photography, brickmaking, project management, woodwork, transportation, fashion design àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Diploma courses nípa legislative studies, ẹ̀kọ́ ìṣòfin, masonry, carpentry and joinery àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ gbẹ̀yìn o. Fún àlàyé, ẹ pè sí 08032202036 àbí 08030584319. The Polytechnic Ìbàdàn, iṣẹ́ lóògùn ṣẹ́.
Wow! Your baby is here! Congratulations!
Do not waste time. Put your baby to breast within the first 1 hour of delivery to give that first yellowish milk colostrum. Colostrum has all the important nutrients your baby needs to start a healthy life. Colostrum also helps to protect your baby against diseases. Remember, put your baby to breast within the first 1 hour of delivery. This message is from the ANRiN Project or your state Ministry of Health.
Ó ti bára ọ̀tún o, ó tún ti fagbára kágbára yé. Adam's Desire yé, amárale kókókó.
Nature's Field Adams Desire.
Ó tún dé kókókó bí ọ̀tá, ìlọ́po ìlọ́po agbára.
Ní oògùn Nature's Field Adams Desire bá dé lọ́wọ́ yìí.
Wóró méjì méjì lẹ́ẹ̀ máa lò lójúmọ́ fún dídí ọ̀sẹ̀ 2 kẹ́lẹ́ irísẹ́ lẹ́kùnrẹ́rẹ́. Egbògi ìbílẹ̀ la fi ṣe, lílò rẹ̀ sì fi ni lọ́kàn balẹ̀. Ṣùgbọ́n ṣá o, ó ti lágbára ju ti tẹ́lẹ̀ lọ sà. Bó ti wá kún fún agbára, bẹ́ẹ̀ náà ni ìrísí rẹ̀ ti yàtọ̀. Ó ti wà káàkiri ilé ìtajà oògùn òyìnbó jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà.
Oògùn Nature's Field Adams Desire.
Orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n ti pò pọ̀ tí wọ́n gbé jáde. Iléeṣẹ́ Silken Limited, Nature's Field ló ń pè tó ń tà. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ lè pè sórí àwọn nọ́mbà yìí:
08071891904 tàbí 007509102 0. Oògùn Nature's Field Adams Desire.
Ló ń bá yàrá ní dìbò lọ́kọ pẹ̀lú ìtẹ́lọ́rùn tí ò láfiwé.
Gẹ́gẹ́ bí aláboyún, ó ṣe pàtàkì kí n tọ́jú ara mi kí n sì wà ní ìlera pípé. Ẹ o, kí wo àtoyún inú ẹ lè wà nílera tó péye, máa lo oògùn ẹ̀jẹ̀ tó ní iron nínú àti folic acid lójoojúmọ́ lákòókò tó bá lóyún. Eléyìí ń dènà àìtó ẹ̀jẹ̀ nínú oyún, yóò sì jẹ́ kóyún wà lálàáfíà. Fún ìlera pípé, ẹ máa yọjú sí àwọn òṣìṣẹ́ elétò ìlera yín fún ìtọ́jú oyún nígbà tó yẹ. Ìkéde wá láti àkànṣe iṣẹ́ ANRiN, iléeṣẹ́ tó ń mójútó ètò ìlera ìpínlẹ̀ Ọ̀yọ́.
Agidigbo 88.7.
Wá o, a ò lè sọ. Bàbá ní kò kàn wá o, a ò lè sọ. Ó lè kẹ́ ẹni tó kàn wá o láàfin ní. Ó lè kẹ́ ẹni tó kàn wá láàfin ní. Ká má fi ohun tí ò dàgbọ̀ yọ̀kọ̀.
Ó lè kọ́ ọmọlàkejì kọ̀ọ̀kan ní sẹ́.
Bàbá ní kò kàn wá o, a ò lè sọ. Bàbá ní kò kàn wá o, a ò lè sọ.
Ẹ káàbọ̀ padà lórí àwọn tí wọ́n ṣubú àti kó lórí ọ̀rọ̀. Ẹ já lọ síbi ìròyìn ilé ìpàdé tí ààrẹ ṣe pẹ̀lú àwọn labour leaders. Wọ́n ní kò sí ọ̀rọ̀ minimum wage nínú táwọn sọ, àti pé àwọn ó reconvene in one week.
Gbà tí mo rí story yẹn, mo rò pé kí wàá ní meeting tá lọ ṣe, because nǹkan tí
Mínísítà kejì fọ́rọ̀ iṣẹ́ àti ìgbanisíṣẹ́ sì sọ pé it's a father to son discussion.
Ẹ ó lè rí bẹ́ẹ̀, but the point is, kí wàá ní subject matter tẹ́ discuss lé lórí?
Ó dàbí pé wọn ò tí ì fẹ́ sọ.
Ó wá lè ṣe pé bóyá ọ̀rọ̀ economy wọn sọ ṣá, but èmi gbà pé labour tó jókòó, kò sí ní tẹ́ fẹ́ bá wọn sọ jọ̀rọ̀ owó wọn lọ.
Wọ́n láwọn ò sọ̀rọ̀ náírà kọ́bọ̀.
Then ìgbà tí wọ́n á tún wá fún wọn pé the next week wọ́n máa resume, then let's see what is going to happen.
Wọ́n láwọn máa reconvene in one
But èmi tèmi bá rọ ìjọba àti workers ni pé lẹ́yìn owó oṣù kan, sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé. Lóòótọ́, gọ́ọ̀mẹ̀ntì ti ń gbégbèsè lórí báwo ni nǹkan ṣe máa padà bọ̀ sípò díẹ̀díẹ̀ ní Nàìjíríà as far as economy is concerned, but ìyẹn náà kan tó intensify effort láti rí i pé gọ́ọ̀mẹ̀ntì wọ́n ṣe nǹkan tí wọ́n fẹ́ sọ. But èmi náà mo wo, ó yọ àyà mi lẹ́nu gbàtà ní kí n sọ̀rọ̀ owó ní kí lẹ fẹ́ sọ.
Bá ṣe rí ni.
Ìgbà míì wà tí ẹ rò pé ọ̀rọ̀ owó náà fẹ́ sọ, ṣùgbọ́n tó jẹ́ pé ọ̀rọ̀ àwọn nǹkan tí ó ṣiṣẹ́ fowó ni wọ́n sọ. Wọ́n ní discussions làwọn ní. Wọ́n sọ̀rọ̀ nípa bí Nàìjíríà ti ń lọ, wọ́n sọ̀rọ̀ nípa bí nǹkan tí wọ́n sọ̀rọ̀ nípa kí la lè ṣe tí nǹkan ó fi dẹrùn. Wọ́n ṣe rí pé àwọn ló preambles Ìdòwú ní tá a sọ yìí, ẹ ti rí pé ẹ ti consider gbogbo ẹ̀, ìdí nìyí tí ó jẹ́ pé iye báyìí la fẹ́ fọwọ́ sí. So the discussion they had, àwọn méjì kan manage, they are only economical on the truth. They are only been economical. Every discussion they had is centered on the issue of the minimum wage. So they are only been economical because there has not been any specific declaration wípé iye báyìí la san, iye báyìí la fẹ́ gbà. Àwọn yẹn ti ní 250,000 ní no going back, ìjọba ní 62,000 ní n tó available. So between availability and no going back, òun náà ni wọ́n ṣì wà báyìí nísìn. So àwọn àwọ̀ òkè o, ṣé availability ní ká tẹ̀lé ni o àbí no going back ní ká tẹ̀lé?
No going
So méjèèjì níjọba ni àwọn méjèèjì jọ lọ ń jókòó báyìí tí wọ́n jọ ń rò. But you see, the truth is the discussions they had is centered on the Nigerian state, and the Nigerian state would determine what becomes the minimum wage. So either of the side of the coin, minimum wage náà na discourse.
Ọ̀rọ̀ owó oṣù náà ni. Àwọn tó ń jẹ́ olùléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ yìí, wọ́n láwọn agbésùnmọ̀mí pé àwọn ń gbọ́ fìrìfìrì pé wọ́n ń target.
Sọ̀rọ̀ eléyìí tán wò yìí, oil wà lára ibi tán wò, refinery òṣìṣẹ́ òṣìṣẹ́ wà lára and so many other places. So èmi lérò pé defence headquarter wọ́n níṣẹ́ láti ṣe báyìí o, kọ́ dẹ̀ serious about it even from now. Kọ́mọ́kàn wò pé wọ́n lè mọ́ fún time like bọ́n ṣe ń sọ, it could happen today, àwọn nìkan gbé gbèsè o.
Ṣe rí declaration wọn yẹn, economic sabotage ni wọ́n sọ, kò sí nǹkan mi. And when you destroy the economy of a nation, you have destroyed that nation. So the government should be very proactive. I'm not talking about being reactive, reactionary issues now. They have to be proactive. Proactive in the sense that ó yẹ ká ti mọ raid wọn kiri báyìí. Ẹ má wulẹ̀ fà á bá a sọ nǹkan tí ò ṣe. Ẹ máa raid wọn kiri, ká máa profile wọn, ká mú gbọ́ àwọn. Ó ti tó kán eliminate ọ̀rọ̀ bandit now tí ó wà sí pé àwọn alágbára wà lẹ́yìn wọn. It's as simple as that. Ọ̀pọ̀ àwọn gómìnà náà ló kó bandit wọlé náà tó ń sanwó oṣù fáwọn kan. That's why some of them in the northern states are still under probe and investigation. So let the government, I'm talking about the government now, let them be proactive in the don't care about whose toes you are stepping upon, because this is not the time ní ẹ mọ̀jà débẹ̀, ẹ mọ̀jà débẹ̀. Gbogbo ọmọ Nàìjíríà ti mọ ohun tó ń ṣẹlẹ̀. Ẹ dé anywhere tó bá wù yín, call a spade a spade. Ẹ ransack, ẹ eliminate. If that make elimination ni tó máa solve a problem ìlú yìí. So when somebody gives you a warning about economic sabotage, then you don't look back. You don't look back. You go after them and destroy them totally. That's what you should do. So if the government is now wọ́n sọ̀rọ̀ ẹ afẹ́ débi kebi ní ẹ dé, ẹ mọ̀ débi lágbájá ni ẹ mú, ẹ mọ̀ mú lágbájá, then they are not serious about security, and then they want to frustrate this government if care is not taken, because most of the policies of the government are not in tandem with what many people within the corridors of power and the mafias really support. So àwọn bandits, wọ́n ti ní massive support from people even within the corridors of power, and that's why the government must be very proactive and ruthless. I use the word ruthless. Dangerous times.
Wọn ò gbọ́dọ̀ wojú.
Wọn gbọ́dọ̀ wojú. They have to be ruthless in their approach.
Ẹ jẹ́ mọ́ lọ lórí láàárọ̀ yìí. Àwa ń lọ ààfin tiwa, ẹ̀yin ọmọ ìlú kéréje.
Àwọn ọmọ Denike, you look farabalẹ̀, you look good today. Headgear yìí kẹlẹ́nu sọnù ni, ìgò yìí gbẹnu ẹ̀ sọnù ni, ẹ̀rín yẹn náà, Fẹ́mi orí orí àyìn tá à ń bá wí rè, àwọn tá à ń bá rí.
Èmi ti wọ shirt and trouser bí Comrade Fẹ́mi Babalọlá ọba àgbẹ̀ orúkọ mi ló dára.
Tó bá tẹ̀lé fẹ́, tó bá tẹ̀lé níkẹ́, ó ti ṣẹlẹ̀ sí mi rí o tí mo wọ ṣẹ́ẹ̀tì lọ́bì kan, tọmọ kékeré kan ní ẹjọ́ ẹjọ́ ẹ̀yẹn dìde mẹ́yà wọn àlejò ń bọ̀. Ṣẹ́gun Ògúnwà lórúkọ mi.
Yes sir, thank you sir. Ẹ ṣeun púpọ̀ tẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò Ṣókànwá fún tàárọ̀ tòní. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa. Adéníkẹ́ ọmọbìnrin Ṣọlá ló kọ mi.
A ò lè sọ. Bàbá ní kò kọ̀ wá o, a ò lè sọ.